Everything is but simpler than you can ever imagine. More entangled that we can conceive. You see life from the other side, and I see it from your life.
Who is in the house? Ta ló wà léyìí o? Ta ló wà ní ọgbà yẹn? Ọmọ. Hey, see my padi o.
Look at this guy. Kí ló ń ṣẹlẹ̀?
Dave, Alpha, kí ló ṣẹlẹ̀?
Mo wà pa o.
Madam, ah, èwo lẹ wá ń ṣe lẹ́nu ọ̀nà yàrá?
Ṣé wàá okay?
Tẹ bá máa wọlé ẹ wọlé, tẹ bá máa jáde kẹ jáde.
So, I can lazy about náà ní jàre.
Ẹ wò, èmi ò bá tẹ̀yìn méjì wá o.
Ọ̀gá.
We get ladies stuff. You see,
Oh, wọ́n dé.
Sure.
ọ̀rẹ́ mi ti sọ pé òun mú mi lọ. Ṣé mo lè máa
Wọ́n dé, which one is
Ẹ máa
lọ, baby?
ladies talk?
lọ, ẹ máa lọ.
Ṣé mo lè máa lọ?
Ẹ àwọn ti lọ ṣe tiwọn.
Káwa lè ṣètò wa.
Káwọn náà ṣe tiwọn.
Báwo ni business?
Business is cool. Èwo tún ni business báyìí? Ah.
Patrick, àgbà ló ń dà yìí o.
Ah.
Mélòó gan mo fi jù ẹ́? Ẹ́ ìgbà wo ló máa solidify engagement ẹ pẹ̀lú ọmọ yìí?
See, me, I don't understand though. This same talk ló sọ títí títí ní last week tàríra. Now today again.
Má gbàgbé pé èmi ni mo link ìwọ àti ẹ papọ̀ and you are my first cousin, for God's sake.
See, ebi gbogbo ìtẹ̀ sọ yìí, I don't understand really. We're cool. We're cool. And
I know you are cool, but you need to solidify this engagement.
kí ni solidify wò látún fẹ́ solidify? Ṣé bèbí àti ẹ̀ lájọ́ ń flow kiri yìí?
Verbal engagement ẹ ṣe lórí pa máa dúró lé haba. Wọ́n ṣe nǹkan bẹ́ẹ̀ náà, ọmọ Yorùbá ni ẹ́.
Okay, mo ti gbọ́.
Whatever it takes, we are ready to follow you. Wá nǹkan kan ṣe, solidify and act.
Solidify.
Solidify and act.
Oh, nice one. Mo tẹ̀ ti gbọ́ náà, mo ti gbọ́. Mo gbọ́ ti last week yẹn, mo dẹ̀ gbọ́ tèmi náà.
A dẹ̀ nígbà tí sọ́dọ̀rin, òun láti wá nǹkan kan ṣe sí ni.
Okay.
Act. That's what I want.
Òun náà mo sọ pé mo ti gbọ́.
Má just keep bá sọ pé o gbọ́, o gbọ́, act ni.
Oh, I should act.
Act.
Okay, I've heard you.
Ọmọ Yorùbá ni wá, àmọ̀ bọ́ ṣe ń ṣe náà lóní iṣu lọ́kà.
Solidify, right?
Solidify, act it. Solidify, act it.
Eh, but that, ah, finally.
Ẹ ṣì wà lẹ́nu ẹjọ́ yẹn.
Àbí látàárọ̀.
Kí lẹ rí sọ látàárọ̀? Honestly. We want it to another. Oh, anyways, àwa ń jáde lọ nìyẹn, a fẹ́ lọ ní fun.
Ah, fun.
Yeah, okay.
Gbogbo ìtẹ́ tí ṣe inú ilé ńkọ́.
Ah, kò tí ì tó wà, I take her out.
Yá lọ àbí?
No, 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 no.
Let's go.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ah,
Ah, ah. Èmi àtọ̀rẹ́ mi ni o.
ah, ẹ̀yin nìkan.
Just us only. Yes. Yes.
Àwa ò lè mọ bó ṣe ní fun.
No, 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 no. Ẹ ṣàfàwálẹ̀, ẹ jẹ́ ká lọ gbádùn ara wa.
Jẹ́ kó máa lọ.
Ẹ máa sọ̀rọ̀ yín. Ẹ mú káàkiri.
Jẹ́ kó máa lọ.
Gbogbo ìtẹ́ tí sọ́nú ilé ńkọ́ kò tó ni.
Let them go.
Everything is but simple.
Ó dà pé àwọn ladies wọ́n ti yọ wá setting o.
Fi wọ́n lẹ̀, fi wọ́n lẹ̀. Kí ló fẹ́ jẹ?
Ìjẹba wo ṣe bí wọ́n ṣáà ti lọ tí wọ́n.
Ah, don't forget my cooking prowess o. Ọmọ ọ̀pọ̀dọ̀ ọ̀dọ̀ wa ní gradí máa ń já ẹ sí.
Èwo tún nìyẹn. Ẹ̀hẹ́.
Mo ń ṣe yá tì.
Wọ́n ti ń yọ wá setting díẹ̀díẹ̀.
Jẹ́ kó máa lọ. Jẹ́ kó máa lọ. Kí ló fẹ́?
Kí ni gbogbo nǹkan tó máa lọ jẹ chicken chips gbogbo ẹ̀, kí ni wọ́n fẹ́ jẹ ń bì?
Kí ló wọ́n fẹ́? Kí ló wọ́n fẹ́ ìwọ sọ? Tí màá ti ní dára fún ẹ.
Ṣé
Wash it. Kí ló fẹ́? Kí ni kí n kebab fún ẹ?
ó ṣe máa ń sọ náà nìyẹn.
Chicken kebab.
I tell you this world is so dark.
Just solidify something. Solidify the one of this week.
Imagine say you dey live your life the way you plan am. This life would have been so beautiful. Beautiful, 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 beautiful.
Lọ́dọ̀ tèmi 1 + 1 2 ló jẹ́. Owó lọ́dọ̀ tí yẹ 2 + 2 22 ní. Owó tó kọjú sí ẹ, ẹ̀yìn ló kọ sí mi. But you and I know say this life is so unfair. Oh, because life itself is selfish. Ah, kí wá la fẹ́ bá kádàrá sọ? Kí wá la fẹ́ bá àyànmọ́ sọ? Everything is but simpler than you can ever imagine. More entangled that we can conceive. You see life from the other side, and I see it from my own side. I tell you this world is so dark. Imagine say you dey live your life
Gathered in Istanbul that day? Why did this happen? We want an answer to this question.
the way you plan am. This life would have been so
On whose orders did these people come there? We want an answer to this question.
Thank you.
Why was the consulate building opened for an investigation, not immediately, but days after? We want an answer to this question.
Thank you. Thank you very much. You have to fill this.
Even when the murder was clearly committed, why were many conflicting announcements made?
Okay. Your full name, your address, and your phone number.
And why is the body of a person who has been murdered still not being found?
Then I sign here, right? Yeah, sign here.
If the body has been given to someone collaborating with the incident, this is what
Okay, thank you. You're welcome.
than you can ever imagine.
the official announcement is, then I'm asking this question. Who is this local collaborator who has taken possession of the body?
More entangled that we can conceive.
Because it's not
You see life from the other side.
just anyone who's saying this.
Baby. Ah, oh yeah. Oh.
Get your filthy hands off me!
Ah, baby, what has come over you?
Jati jati.
Kí ni mo ṣe fún ẹ?
Bàbá ẹ̀ ni kò lọ bí léèrè question tó ń bí mi yẹn.
My father.
Nonsense.
Ah, baby, what has come over you? What did I do?
How are you rẹ̀? Ṣé dáadáa ló wà?
Kí ni mo ṣe fún
Kí lọkàn rẹ ń wí?
ẹ?
Kí lọkàn rẹ ń rò?
Baby.
Èrò wo lomi gbénú ẹ? Ah, ṣèrò dáadáa ni? Àbèrò ibi ni? Ṣèrò dáadáa ni?
Àbérò ibi ni. Do you ever know this o? Pé
Baby,
Kí ló ṣẹlẹ̀ báyìí? Kí ni gan?
ṣé mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀?
Fi mí lẹ̀ gan, kí ni? Ṣé ọ̀tún lè sùn gbádùn nínú ilé ẹ̀ ni? Kí ni which one is baby? Mo jọ baby lójú ẹ̀. Ìgbà kúrò fún ẹ.
Babe.
Baby.
How are you rẹ̀? Ṣé dáadáa ló wà? Kí lọkàn rẹ ń wí? Kí lọkàn rẹ ń rò?
Ah, wo mi ò lè parọ́ fún ẹ. Ọ̀rọ̀ Becca ti sú mi. Ó ti sú mi.
Patrick, listen to yourself talk. You've been here for the past 1 hour and you've not been able to say one thing in particular this lady has done to you.
That's the point. That's the point. You're always defending her. Ní yóò lè yé ẹ.
Patrick, see, you are my blood. My kind advice to you will be, if you don't marry this lady, you might marry wrong, and it could be pathetic.
Go ahead and marry her then.
What did you just say?
Wo mi ò ń ṣe ọmọdé mọ́, mo dẹ̀ mọ nǹkan tí mo fẹ́. I keep saying something, you are saying something else. Please, I'm not liking this.
Patrick. Patrick.
Everything is but simpler
Please don't Patrick me.
You walk out on me because of Becca.
Ní nǹkan ti sú mi títẹ̀.
than you can ever imagine.
Iná lé lọmọ ẹranko ẹ máa yá gbẹ̀yìn. Òṣòrí bíi ti gíṣọgbá, wà bá mi ń bẹ̀.
More entangled that we can conceive. You see life from the other side, and I see it from my own side.
No, it's okay, it's okay, it's okay.
Oh my God, my
Calm down, calm down.
back. Ah, jeez.
Calm down. No, it's cool.
Ó lè jẹ́ pé àti bank ni bọ̀bọ́ yẹn ti ń tẹ̀lé mi bọ̀.
Kò ń ṣe èèyàn tó ń tẹ̀lé mọ́ láti báńkì. Yeah, I was born in this neighborhood. I know how it goes.
Oh, wow. Oh, nice neighborhood.
Sorry.
Huh.
Yeah, basically, it's much dangerous than this. The new breeds are harmless. You think
Okay.
Now I know a jungle will always remain a jungle.
Yeah, so they say.
Okay.
Thank you again.
It's all right. Oh, it's all right. You're welcome. My card.
Oh, okay.
Yeah, my name is Dave.
Oh, I'm Desiree.
So, what happened to your car?
No, mo kàn wọnú street on jerk ni and I don't know what to do.
Ah.
You know why I told you to give him a chance then?
Now I understand. Dave is a good man with great reputation and integrity. Àmọ́ ọ̀rẹ́ mi, ẹ̀rù ṣì ń bà mí.
Why?
It's too good to be true.
Baby, look here. Nothing is going to happen. I mean, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, okay? Remember, he's my childhood friend. And if he messes up, I will deal with him.
Mm-mm. Uh-uh. Mm-mm, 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 mm-mm. Ayé ìgbà kan nìyẹn. And please stop saying that.
And why?
Because he's now a man and my husband too.
Ah, ẹ má bínú ẹ jọ̀ọ́ o. Wọ́n ti ní tí ìyàwó àtọkọ tọ́rọ̀ wọn bá ti wọ̀, ẹ máa gbá láàrin náà sẹ́gbẹ̀ẹ́ kan ni. Ẹ má bínú o. Ah, ẹ ti bínú.
Ah, bínú.
Ẹ má bínú.
Ah, bínú.
Ah, ẹ jọ̀ọ́, I go love o.
Ah, ẹ jọ̀ọ́ jẹ́jẹ́ jẹ́jẹ́ ni o.
Abẹ́niwé kínní, ìgbà tá à ń sọ den, ó sáré kínní kan, mi ò ṣe wá sí ẹnu ẹ̀ ń dùn, ó ń dùn sọ̀rọ̀. Obìnrin. Èmi wá da lárinà àbí. Àwa náà arọ kan tó máa gbé wa sílé báyìí.
Ah, he's now my husband. Jíjọ.
Oh, yeah. Kí ló ṣẹlẹ̀? I don't get it.
Babe, ò ní believe kó sọ pé òun ò tí ì rí Patrick láti ìjẹrin.
Oh, kí lẹ ti wá ṣe sí? I don't get that. Kí lẹ ṣe sí? Ṣé ti pé ni?
That's not even the news. Èmi àti ẹ jọ lọ ṣe shopping. Guess what we saw? I rí Patrick with another lady. Kò tún tán síbẹ̀ o. Patrick pretend bí pé òun ò mọ̀ wá rí.
Uh-oh. Irọ́ nìyẹn.
Tí ò bá mọ̀ rí kò mọ̀ wọ́n rí ni. It's gonna be okay, yeah?
Becca, stop now. Ìdè tí ń bẹ̀ látẹ̀kùn ti tó.
Yeah, hello, yeah, Patrick èmi ni. Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ tí mo gbọ́ nínú ilé? What's going on? You moved on? So you abandoned your own house, you said you moved on. What kind of nonsense are you? Hello? Okay, guys. Becca, everything's gonna be all right. Ṣó ti wá nǹkan jẹ?
No, she has not.
Yeah. Try fix her up, yeah? One call for one call, one call for.
Ti tó now.
Becca, look at me, look at me, look at me.
How are you rẹ? Ṣé dáadáa ló wà?
Pẹ̀lẹ́.
Kí lọ́kàn rẹ ń wí?
Pẹ̀lẹ́, it's all right there.
Kí lọ́kàn.
Báwo ni? Nítorí pẹ̀lẹ́. Báwo dẹ̀ ni?
Oh, accumulated stress and ó ti ń ronú jù.
Becca. Pẹ̀lẹ́ ọ̀rẹ́ mi.
Gba medications ẹ̀.
Ṣé kí mi mú wọlé ṣùgbọ́n?
No, wọ́n lọ wá nǹkan tó máa jẹ. Jẹ́ kí mi mọ̀ wọlé.
Pẹ̀lẹ́.
Yeah, àwọn sedatives tó wà ní oògùn tó fún ṣì wà lára ẹ̀ so.
Pẹ̀lẹ́ díẹ̀.
Pẹ̀lẹ́. Ọmọ lórí bí orí gíṣò gbá ẹ̀. Tó bá jòun ló fa ilé ìfọ̀ ẹ̀ ní, agbọ́rọ̀ lẹ́nu mi. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. It's good to be home again. Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́. Kí ló ń sọ lẹ́nu? Talk to me.
Tèmi yé mi o, ó dẹ̀ yé mi gidi gan. I don't know why I have to explain all over and all over again. I'm tired of this relationship.
Ó dà pé o mọ̀ gravity nǹkan tó ṣe fọmọdé yìí. Ọmọ ẹ má kó tán sí ẹ lọ́rùn díẹ̀ mà lókun. If not for me, the doctor and the divine intervention, nǹkan tá à ń sọ ẹ̀kọ́ làwọn máa sọ mọ́.
Kí ló tún fẹ́? I left everything for her. Yeah.
Don't be ridiculous, Pat. Does she want your property? You think this lady is after you because of your material wealth? It's deeper than this. She wanted you. She always wanted you. Okay, imagine tó bá jẹ́ pé nǹkan tó ní ló fẹ́. Why would she be collapsing based on that you want to jilt her or cut your relationship off?
See, bí mo ṣe ní fọkànbalẹ̀ yìí, I'm very okay with it. Let her be on her lane and let me be on my lane. It's as simple as that.
It's so easy for you.
God.
It's so easy for you to talk about it that way. Remember, I brought you guys together. Ó mà ní iyejọ́ tí mo fi bá ẹ bọ́mọ yìí sọ̀rọ̀ kó tó accept proposal ẹ̀. And the same lady ló fẹ́ rí mẹ́ẹ̀ látọ̀ yìí.
I paid for the drink already.
But Patrick,
Imagine say you dey live your life
Patrick, yóò wà láwọn ọmọkùnrin mi sí báyìí.
the way you plan am. This life would have been so beautiful.
Ohun mi lọmọ yìí wà. I brought them together.
Beautiful, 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 beautiful. Lọ́dọ̀ tèmi 1 plus 1.
What should do? Diana, darling. What are you doing to your friend? And what she do to your kitchen?
No, but...
No, but what?
I chose to do it. And moreover, I am fine now. I'm okay.
Becca, why now? But we had an agreement earlier this morning pé tí bá ti sáré lọ gbé nǹkan tí mo fẹ́ gbé, tí bá ti padà dé, máa wá clean everywhere.
I'm only helping out. Is there harm in doing that?
No. There's harm. The doctor said total rest.
Okay. This is not my family. Bóyá kí wọ́n máa lọ.
No. Is it because of... No, not at all.
But this is not my family.
Oh my
Oh.
Oh, no, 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 no.
God.
Becca, don't say that again. This is your family, okay? So please.
Ó dáa.
This is your home.
Tẹ́ bá sọ bẹ́ẹ̀.
Family ni wọ́n náà, báwo lè ṣe máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn?
A ní mo ti gbọ́. You guys are making me to feel
It's all right.
Ṣáà mú wá kọ́kọ́ mi tó sọ mí lẹ́nu.
somehow. Ah.
High five, high five.
I'm fine. Mo ti gbọ́, okay.
Yeah.
Kò sí wàhálà.
All right, love.
Jẹ́ ká continue nǹkan tí mò ń.
No, má continue, ìwọ wọlé lọ, wọlé lọ, mo bá rẹ iṣẹ́ ìbalẹ̀.
Ah, ẹ bà mí jẹ́ tán. Oh.
Oh, leave my bag.
From?
I'm staying.
Hey, kí ló ń ṣẹlẹ̀? Hey, kí ló ń ṣẹlẹ̀ ní báyìí?
I'm staying.
Calm down. Hey, what is going on here?
Ah! Leave my bag. Leave my bag. Leave my bag. Leave my bag alone.
Get out of this!
I'm staying.
What is going on?
No, let me deal with that. What can you do?
Hey, it's okay.
Okay, ọ̀fẹ́ lọ àbí?
No, not anywhere. I'm staying here.
Ọ̀fẹ́ lọ!
This is where I'm staying.
Wàá rí nǹkan.
I'm going to stay here.
It's okay. Oh my God. Just hold it. Just hold it.
No. You think you can stay, right?
Hey, don't shoot. Hey, just.
Okay, move this thing out.
Everything is but simpler than you can ever imagine. More entangled.
Right here.
Yeah.
Kí ló ṣe ẹ́ sùn ni?
I couldn't.
What happened?
Oh, tí wá. So mo decide láti wá wo Discovery Channel.
Ṣé wàá okay?
I'm okay.
You're not ready to bed, right?
I'm not.
Mo kàn tán náà ni mi ò rí ẹlẹ́gbẹ̀ẹ́ mi.
I noticed pé ó ti tó jọ́ mẹ́ta sí mi ò lè really sùn. I guess it's insomnia myself. Mi ò lè kà síbẹ̀. So.
Have you spoken to Dr. Shola about it?
No, I haven't. So.
You better do. Because I don't want to kí Sóbìà tó dégbò. Olúgànbí là ń ké sí bí Yorùbá ṣe máa ń sọ.
Ó ti bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn òwe ẹ̀ yìí. Ó ti dé.
Mi ò fẹ́ sign tí mo rí mi ò like ẹ̀. Just talk to me.
I will.
Alright. Now láti ti jẹ́ I need to go back to bed.
Yes.
Should we get together?
No. I still I'm very finish program. I'll join you.
Are you sure?
I might join. Trust me.
Check my
Okay.
love you. You sure you're cool like that, eh?
Yes, baby.
No, this color will go for you. This color will go for you. No, if you're having a boy, you take the dark color. Then if you're having a girl,
Yeah, right.
you take the bright color. Is my baby sleeping?
What baby is sleeping?
Is my baby, so is my baby sleeping?
Báyẹ̀ ti pọ̀ jù, babe. Every time, every minute, ló ṣàfẹ́ máa béèrè, is your baby fine? Is your kíní kan? Is it not my baby too?
Is my baby sleeping?
Your baby is sleeping.
Is my baby boy sleeping?
How do you know if he's a boy or a girl?
It's always going to be a boy.
Oh, you didn't tell me you are God.
Ṣé èmi? Kí ni Bible sọ? Ye are God. Like beget like.
Ode, Pastor Dave.
Like beget like.
Ah.
You want to pick up a call? Okay.
Hello, Bolu. Báwo ni? Bolu wa. Oh, no. Ṣebí number 2 ni. No, padà sẹ́yìn díẹ̀. Okay, dúró dúró síbẹ̀, mo ń bọ̀ wá pick ẹ̀ ń sìn. Ó ní bí ipò lódò lọmọ yìí ṣá.
Ó fi yẹn jọ ẹ.
Èwo ló fi mi lọ mi?
Ó fi yẹn jọ ẹ.
Mo ń bọ̀ jàre. Come here, let me pick out.
All right then. God bless my marriage. Kẹsẹ̀ wá wo àwọn batteries tí mo ní.
Ah ah, ó ga fún ẹ o.
Ẹ wo, in fact, we are stressed already.
Eh? Ó ga jù.
Ẹ ṣé tẹ́ bá mi gbé báàgì mi.
Ẹlẹ́nu ó bẹ̀rẹ̀ tẹ́tílẹ̀ lọ́ǹtì kìíní.
Ṣé ti ṣe lunch?
Láì ṣe pé o ò tí ì débi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Mo ti wà stressed lé Uncle Dave.
Ah ah, ee pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
The most beautiful sister in the world.
Yes, ká I'm fine.
How are you? Báwo ni?
I'm fine. You know, I was stressed coming.
You were
Ṣé ti sóúnjẹ
Seriously?
stressed coming.
ṣá, 'cause I'm hungry.
Wait, wait.
Abẹ́gì wàá bọ́ sí kitchen wàá lọ sí nǹkan tó fẹ́ fún rẹ ni.
Yeah, you calm down.
Serious.
Ah.
Àlejò ni.
Thank you.
Anyway, Ah, ẹrù ẹ light, màmá ọ̀rọ̀ ẹ sí wa ni.
Oh, hey, trust mommy. All I máa send drivers sí yín ni, ẹ má worry.
Really, I trust her. Anyway, jẹ́ kó wọlé kó lọ freshen up.
Thank you.
All right, love.
Ọkùnrin máa gist ẹ má
All
Mo ń bọ̀.
worry.
right, but I trust you.
All right. Má worry, má worry, má bẹ̀ gbé, má gbé.
Ẹ má worry, máa gbé báàgì mi fúnra mi. Ẹ má worry.
Okay, all right.
Ẹ ṣáà lọ serve oúnjẹ mi. Ẹ serve oúnjẹ mi kí n jẹun.
Má bọ̀ jọ.
Mi ì súnmọ́ lóyà. Ẹ lọ serve lunch mi o, torí in fact, ebi tí pa mí.
Kí ni lẹ́yìn kò bọ́ sínú kitchen fúnra ẹ̀ dáadáa?
Ṣé lè ní àbí the other one?
Abẹ́gì jáde, o tún fẹ́ ṣìnà ilé ìtẹ́jú.
Look at them. Fantastic set of people. Gbogbo bátìrì tí mo ní mo fẹ́.
Orí pólòdò lọmọ yẹn, wọ́n á sọ pé èmi ló fo lódò jọ.
Fi jọ.
Wẹ́nu ẹ̀. Ó ga jù.
Ṣé tí kò mú bólú lọ yàrá ló mú bó ṣe mí ẹ̀?
Wo jẹ́ kí n mí.
Onídàá exercise mi.
Wo ṣé mo ti sọra kalẹ̀ gan sílé tẹ́lẹ̀ ni? Ẹ pẹ̀lú agreement wa yìí, 4 years agreement, gbogbo oúnjẹ lélẹ̀ ọ̀njẹ, òun ti sọra kalẹ̀ yìí.
Ẹ̀mi ò complain.
O complain.
Iwájú mi gbà, àyà mi gbà. I'm not complaining.
Títí bí tí mo fi ní gba passage mọ́.
Wait, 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 see. I like it the way you look well fed. It's a plus for me.
It's a plus for you.
It's a plus for me. You complain, John.
Okay.
I like it this way.
Anyways, ṣe wọn pé kò lọ post Bólú sí. So kò tí really mọ bí ti primary assignment wa, but tó bá ti get ẹ̀, mo ti sọ fún pé àti máa wá bá ṣe máa get accommodation sí ìtòsí ibẹ̀, so tó máa wà easy fún láti máa lọ sí ibi iṣẹ́ padà.
Ah, why? Why is your lè mi? Guest room tí Becca man put up sí ńkọ́?
Èmi àti ẹ̀ ti already agree on this, and that's it.
So what? Àbúrò ẹ ti ń lágrímẹ̀ papọ̀ nílé tí mi ò dẹ̀ mọ nǹkan pa ẹ̀.
I'm not saying you're not part of the family, but ó mọ̀ pé mi ò sọ fún ẹ tẹ́lẹ̀, and I don't want to disrespect you.
Mi ò complain now.
Fi mi àtàbúrò mi náà lẹ̀ now.
Ẹgbẹ́ ni ẹ.
No, but seriously.
Come here, come here. So,
Anyways, ó sọ pé o tí ready láti jẹun.
jẹun pẹ̀lú wọn. You know, I don't get hungry when I'm with you. Seriously.
So this is all the food you need.
All the nutrients. Inclusive.
Oh my goodness. I swear you to my daisy.
Seriously, I like it that way. I don't get hungry.
You like it that way.
Yeah, I can never have you enough. Seriously.
Ẹ̀gbọ́n mi, ah, èwo ni kí n bá yín ṣe ń bẹ̀?
Báwo ni? Má worry jàre.
Ẹ pẹ̀lẹ́, ẹ kú iṣẹ́.
Ó ṣé darling. How far?
Ó sì lọ́rọ̀ kan tí mo fẹ́ bá yín sọ.
Okay, kí ni ẹ̀?
Mi mọ bí mo ṣe fẹ́ sọ ọ́.
Okay.
Ẹ dẹ̀ ní kí n sọ̀rọ̀, báwo lẹ ṣe wò báyìí?
Ó yá sọ, ṣebí wọn náà ló fẹ́ sọ̀rọ̀, ó yá wọn gbọ́ ẹ, kí ló fẹ́ sọ?
Ọ̀rẹ́ yín yẹn tó máa ń wá síbí báyìí gan, tó pupa báyìí, Auntie Becky or something like that.
No, Becca.
Becca. Oh, I'm not comfortable with that lady anytime she's around. Ẹ tẹ̀ mọ̀ kan tó wà annoying. Why does she wear Uncle Dave's t-shirt? As in, if kò tí ẹ ṣe t-shirt nìkan, his clothes. I don't think that's right. Me, right now. I know she's your friend, but kí ló dé tẹ̀ ń wò mí bẹ́ẹ̀ ẹ dẹ̀ sọ̀rọ̀.
Because how is that your concern? Why can't you just mind your own damn business? Oh, honestly, kí ni problem ẹ náà? Ṣùgbọ́n bí Becca ṣe jẹ́ sí mi àti Dave nílé ìṣá. Becca is my best friend. Not to now talk of pé Dave friend láti ìgbà kékeré ni ọ̀rẹ́ tó ti jọ ń ṣe.
So bí mo ṣe.
Bẹ́ẹ̀ gbẹ́nu dé mi ò ti gbẹnu sọ̀hún. Ìgbà wo ló ṣe débì tí o ti bẹ̀rẹ̀ sí ń ṣe kétékété nínú ilé yìí náà?
Ẹ má bínú. Ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ máa gbà mí kẹ́, kí ni problem ọmọ yìí? Becca, ọ̀rẹ́ tèmi. Ẹ máa gbà mí o. Mo rubbish tó ń bá mi try nínú ilé mi yìí, mi ò like ẹ̀ kó máa lọ.
So torí pé mo sọ tòótọ́ fún yín yẹn, ẹ láìkẹ̀lẹ́ sọ̀rọ̀ sí mi anyhow.
Ṣé ìwọ gan gbọ́ nǹkan tó ń sọ létí ara ẹ̀?
Kí ọ̀rẹ́ yín kó máa wọ aṣọ ọkọ yín.
Má sọ ọ̀dà, má fún mi ní any advice.
Fine, no problem.
Má fún mi ní any advice. Kò sí nǹkan tó kọ́ ẹ bẹ́ẹ̀ lọ́rọ̀ èmi àti Becca àbí Dave.
Ṣé bẹ́ẹ̀ ní kí n máa lọ? Mo ti lọ.
It's not your problem. Just leave my house.
No problem. Ẹ má bínú.
Hey, kí ló ṣẹlẹ̀?
Ẹ káàsán, Uncle Dave.
Báwo ni Bólú?
I'm fine, sir.
Don't tell me you are going.
Uncle Dave, I'm leaving. I'm leaving.
You never told me you be leaving.
Ẹ bèrè lọ́wọ́ ìyàwó yín.
Diana, kí ló ń ṣẹlẹ̀?
Oh, darling, I want her to leave. Jáde nínú ilé mi. Mo fẹ́ kó Ilé mi lẹ́ẹ̀lẹ́ ní kó máa lọ, ọ̀rọ̀ ẹ̀ ti sú mi, jẹ́ kó máa lọ.
Calm down. You are raising your voice.
Leave my house.
It's all right. But wait. Your sister wanted you to leave.
And I'm leaving, sir.
It's okay. Details wà lọ́wọ́ mi. Màá create account ẹ̀ kó tó dé park wàrà láti ẹ̀.
Oh, máa lọ, máa lọ, máa lọ, jẹ́ kó tètè máa lọ, máa lọ, nonsense, ọmọ rádaràda, mi ò mọ̀ nǹkan tó kàn bẹ́ẹ̀. Nǹkan tó bá fi ṣọ́ ni kò ní ṣọ́ bẹ́ẹ̀, nǹkan mi náà máa ṣọ́ kiri inú ilé onílé.
Kí ló, what is going on?
I don't know what is wrong with that. Kó máa sọ pé òun advice mi. Ọmọ rádaràda yẹn. Mi ò mọ̀ nǹkan tó kàn pẹ̀lú ọ̀rọ̀ ilé ayé mi àti ọ̀rẹ́ mi àti tọkọ mi. Ẹ́ àbí báwo lè yóò ṣe máa wá sínú ilé ìjọba máa sọ̀rọ̀ bí ìṣàkóso máa múnú bí yọ̀. Kí ló dé? Ẹ́ Bolú sí ọ̀rẹ́ tèmi kó máa disrespect Becca. Eh? What kind of rubbish is that? I cannot take that from her.
Aside that, ṣó o feel pé wà disrespectful kí n má mọ̀ sí pé o fẹ́ take decisions ẹ̀? Hmm? Kí ló fẹ́ pa àwọn àti Becca papọ̀?
Dave, ṣó máa ti gba tèmi àti Bolú ti wà lórí ọ̀rọ̀ yìí ni? O lè imagine kí Bolú máa sọ fún mi pé òun ò lè stand in the same space pẹ̀lú Becca nínú ilé yìí.
Even at that, the temperament of which you sent out of the house is not good enough.
Well, she had to leave.
It's all right. But tó bá jáde tó délé ọ̀dọ̀ yín, kí ló máa rò pé àwọn parents yín ṣe máa rí sí? Wọ́n á ní bóyá ọkọ ẹni ò fẹ́ yẹ kó dúró lé tó fi rán ìyàwó ẹ̀ sí. Yóò bá ní wá now. Yeah. I just want to make everybody happy.
Babe, what you support there, abi?
Not that. Not that. No.
You support ẹ nìyẹn, eh?
No.
No, that's what you're trying to do. You're just trying to support.
I just want peace for everybody. Kò bá mọ̀ pé tí ẹni mò ń ṣe, you'll be much happier. Mi ò fẹ́ sọ lẹ́nu rárá o. Wọ́n máa lọ́kọ ẹni ò fẹ́ jẹ́ kó dúró ló ṣe tìyàwó ẹ̀ sí. Wọ́n dẹ̀ ní mọ̀ pé mo ò mọ̀ ń pa ẹ̀. You should have sent her away, regardless.
Hello, Dave. Hello, Dave. Yes, I'm home. O ní believe nǹkan tí doctor sọ fún mi. Just wait now, o ní believe it. Sọ pé scan tí mo lọ ṣe, doctor says pé twins ló wà nínú mi. Yes, double blessing. Oh, yes, this calls for the celebration. I can't wait. Okay, I'm waiting for you. All right, darling. All right, bye.
Honey? Honey? Ah, ah, níbo ló gbà lọ? Ìyá Ìbejì. Ìyá Ìbejì ń kí yín o. Ó ní ẹ lówó ẹ bímọ. Ó ní ẹ tajà ẹ jèrè o. Did you just confirm that doctor said we expecting twins? Honey? Honey? Ah, ah. Ó ṣe pè mí tó ń sìn ní kẹ̀.
Everything is but simpler than you can ever imagine. More entangled that we can conceive.
Wedding band.
You see life from the other side, and I see it from my own side.
Hello, Dave. I am sorry I have to do this. Never had the intention of staying with you this long, but so unfortunate it came up like this. I have been married before and my husband is a Nigerian based in the States. Due to medical condition, we were unable to produce a child on our own. Thank God, God used you to answer our prayers. Don't bother looking for me because by the time you get this, I am on my way to the States. If life permits, we will meet again.
Ah! Twins!
Regards.
My twins!
Ẹ̀yin ló kọ sí mi. But you and I know say this life is so unfair. Ooh, because life itself is selfish.
Ah! How could you? Mi ò fi fẹ́ wọ ọmọbìnrin.
Ah, kí wá la fẹ́ bá kádàrá sọ?
Mi ò fi fẹ́ wọ ọmọbìnrin yìí. Mo fẹ́ bí ẹ, mo fẹ́ra ẹ. How could you do this to me, my God?
More entangled that we can conceive.
My children,
You see life from the other side,
my twins, my twins. I waited forever.
and I see it from my own side.
I didn't rush into marriage so I can get a better woman.
I tell you this world is so dark.
How could you?
What did you just tell me on phone? She did what? Huh? Dave, talk to me. Dave, talk to me. What happened? Dave, talk to me.
She just left.
She left.
She just disappeared.
She did what?
She's gone.
No, no. Tell me this is not true.
That was it. I came home. I saw that.
What has come over?
I don't know. I can just no.
Jesus Christ. Oh my God. I'm checking like I'm this can't, no, this can't be. Tell me this is not true.
That's how it was. She just left the house with my babies.
Oh my God. Oh my God. Oh my God. Just calm down, okay? Calm down.
She left with my babies.
Oh my God, how could she have done
She left with my babies. She left with my babies.
It's okay, it's okay. I know how it feels. It's okay, please calm down, okay? Calm down.
She left with my babies.
I understand how you feel.
I love that so much. I love that.
Maybe calm down, calm down.
Ohun tó kọjú sí ẹ, ẹ̀yìn ló kọ sí mi. But you and I know say this life is so unfair. Ooh, because life itself is selfish. Ah, kí wá la fẹ́ bá
Dave. Oh. Bah, Dave. No. Má sọ fún mi wípé orí ìrònú ìlú ìwà. Má sọ fún mi pé òye ronú because of Diana. Let bygone be bygone. Jẹ́ kí yẹn lọ náà, ó ti ṣe títí ẹni yẹn. And come to think of it, lórí burúkú lọmọ yẹn o. Tó yẹ kí mo kọ́ mọ́ rádaràda tí ò níran ni ọmọ yẹn, mi ò ní introduce ẹsẹ̀ pé kò fẹ́ náà o. I won't. Oh my God. But you know what? Ìyẹn ti lọ́rọ̀ ni a lè dwell on that. Ah, I'm sorry. Èmi lè máa wọ ẹ́ pé kò máa rò kó máa ṣe báyìí. I'm so sorry. Jẹ́ kí yẹn lọ. Don't think about it anymore, okay? Just let it go. Hmm? Please. See, I'm here for you. You know what? Mo mọ̀ pé o ò ní sóúnjẹ because mo mọ̀ pé o ti di bachelor báyìí. Ìgbà tí mò ń bọ̀, mo ti ra foodstuffs. I am going to cook for you because I know you don't eat out. Hmm? Don't think about her anymore. And you'll feel the difference this time around. Okay.
It's both simpler
I'll be back. So, I am ready to cook for you.
than you can ever imagine. More entangled that we can conceive. You see life from the other side, and I see it.
So sorry, Dave, if my questions are becoming too much.
No, no, no problems.
Okay. So one last question before I take my leave. Have you ever suspected your ex-wife?
I beg your pardon. She's my wife. Òrùka ìfẹ́ tó ṣì sèmi àti ẹ̀ papọ̀ rèé. She's my wife. Ìyàwó mi ni.
Okay, I'm so sorry, sir. I'm sorry.
Not my ex. I've said, not my ex. She's my wife.
I'm sorry.
I've told you repeatedly, she's my wife. She's not my ex.
Okay. I'll just take my leave.
She's still my wife. She's still my wife. Regardless of what, she's still my wife.
I'm really sorry, okay? Everything is going to be fine.
My God. Diana, Diana. She's my wife. She's still my wife.
You can call me anytime if you need someone to talk to, okay?
She's my wife. I hope you can understand. Oh, my store. Oh, there you are.
Yes. Where are you heading to?
Office, of course.
No.
Dave has got his grooves back.
No. Just hold on. Must have me put lọ síbi iṣẹ́ o.
No, Dave has got his groove back. I'm going to work. Seriously.
But ó lè wà active níbi iṣẹ́ now. Kò possible.
Come off it. Why will I continue brooding on someone that hurt me intentionally? Besides, it's good for my PR. Everybody wants to see that guy that his wife disappear with two kids and give it to another man. It makes me more popular. It's good for my business, for my PR. Wait, I can't continue brooding on someone that hurts me intentionally. It's gone, it's gone. See? The ring is gone.
Tó bá insist. Oh, fine.
It's all right.
Take care of you.
Okay, I will.
Okay. Find something to eat.
Very well. Ọmọ pé mi ò fi kùn mi ṣeré now.
Entangled, entangled. Life is more entangled than we can conceive. How are you ready?
Are you serious? Oh my God. I'm sorry. You need to go now.
But we just got here.
Yes, I have to be somewhere urgently, okay? I'll see you some other time.
It's all right. It's all right.
Okay.
I understand.
All right.
I told you, I'm a very patient person.
Oh, it's okay.
Okay. You sure you cool?
Yeah, I'm okay. Perfect. Dave, ṣé mo lè béèrè nǹkan kan lọ́wọ́ ẹ?
More yes. Go ahead.
Okay. You don't even know me, and yet you say I'm like an angel sent to you. That's funny.
Oh, that. You see, you might be right about that.
Okay.
You see, ever since we started talking, you really changed my life for better. Oh. I was once a happy, bubbling guy. But with you now, I'm much happier. Mi ò mọ bí mo ṣe lè ṣàlàyé yẹn better but I'm much happier with you.
Really?
Yeah.
Oh, sorry, my phone. I'm sorry, I really, really, really have to go now.
Oh, why is that?
Yeah, I have a conference call to make by 10 p.m. I'm really sorry.
Oh, I never even asked you. Irú iṣẹ́ wo lò ń ṣe? What do you do for a living?
I consult for insurance companies. I mean, multinationals.
Oh, wow, that's cool.
Yes. Yeah, don't worry. With time, you'll get to know me better, you know?
No, I'm a very patient person.
Okay, yeah, so shall we?
Okay, you drop me off?
Of course, yeah, I will.
Okay, that's cool.
All right.
Yeah.
Thank you.
After you.
Wá ṣẹlẹ̀ báyìí? For God's sake. What do you pick on me? Why? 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 Báyìí for no man. Eh? Nonsense. Dave. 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 Wọ́n ní Dave wá gbà lọ. Jesus. Níbo ni Dave wá wà? Ah. No.
Oh, Becca, you're here.
And who was that?
My friend.
I said, who was that?
Oh, calm down, Mom. Mo sọ fún ẹ sí, mo lọ́rẹ̀ẹ́ mi ló drop mi.
At this time of the night, jọ́ bulletin book kí lè lọ ṣe.
Becca, this is Dave. Calm down, Mom.
Dave. Dave.
What?
Dave. Ṣé títorí ẹni ló ṣe avoid me láti ọjọ́ yìí?
Not at all. Don't go there. I just went to have fun. I cannot continue brooding because of what your friend did to me. I need to move on.
Torí ẹni mo ṣe pè tí ó pick up.
Never said that. Kò rí bẹ́ẹ̀. Calm down. No. Kò rí bẹ́ẹ̀. No, don't worry. Don't feel like that. Seriously. It's okay. That's it. Sorry. Sorry, it's all right. It's all right.
It's fine.
No, it's okay. Hey. No. You're missing Patrick, ain't you? This is Dave. I'm not Patrick. It's all right. It's okay. Seriously. It's all right. It's all right. I can cope. It's all right.
How are you rẹ̀? Ṣé dáadáa ló wà? Kí lọkàn rẹ ń wí?
Becca, Dave.
Kí lọkàn rẹ ń rò? Èrò wo lomi gbénú ẹ? Ṣèrò dáadáa ni, àbèrò ibi ni? Ṣèrò dáadáa ni, àbèrò ibi ni? Do you ever know this o? Pé no one can have this whole world to his or her side. So be careful the way you live it. Life na
Dave!
Whoa!
jẹ́jẹ́.
Dave!
Be careful the way you live it.
Ah! Dave! What is she doing here?
What is she still doing here and why is she wearing your t-shirt?
Calm down.
Doesn't she have a home?
I know.
She doesn't have a home?
We've discussed this before. And I told you, money, money ways of going about things. You only find me ayérayé. Let me handle it my way. Huh?
Look, you're speaking too many English, okay? Just sort it out.
It's all right.
Thank you.
Do you want to see for if you see for me, please? That's my baby.
And what's that supposed to mean? Kí ni ọgbọ́n nonsense lẹ́nu yẹn sọ? Gbé aṣọ wá sílé, ó bá mi sọ̀rọ̀ anyhow.
Can you not call her a whore again?
She's aṣẹ́wó ọmọ tuntun sọ.
Calm down.
Aṣẹ́wó ni.
That lady over there is the woman I'm going to marry.
Can you imagine?
Seriously.
Dave! Dave! Eléyìí ni wọ́n fẹ́ máa rí. This thing! Eh?
Can you calm down?
Dave, jọ ṣe fẹ́ kí lédè ìbọn rẹ̀ wá jẹ́ ni? Ó fẹ́ kí kíni kó bá friendship of how many years jẹ́? Eh? Dave, look at you. In less than 6 months. Tí Diana lọ, ó bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan tó ń ṣe.
Diana, my foot. Don't bring Diana into this again. Won't I live my life? Won't I live my life? That woman is going to be my wife. Ìyàwó mi ló dúró yẹn.
Ìyàwó tí wọ́n máa fẹ́ nìyẹn.
Yes, of course.
Okay, it's fine. I'm out.
Everything is but simpler than you can ever imagine.
Between we're cool, yeah?
More entangled that we can conceive.
We're cool, yeah?
Yes, we are.
I love you.
I love you too.
Tèmi 1 plus 1 oh, 2 ló jẹ́. Oh, lọ́dọ̀ tí yẹ 2 plus 2 22 ní. Ohun tó kọjú sí ẹ, ẹ̀yìn ló kọ sí mi. But you and I know say this life is so unfair. Oh, because life itself is selfish. Ah, kí wá la fẹ́ bá kádàrá sọ? Kí wá la fẹ́ bá àyànmọ́ sọ? Everything is but simpler than you Can ever imagine. More entangled that we can conceive. You see life from the other side, and I see it from my own side. I tell you this world is so dark.
Hello, babe. Kí ló ń ṣẹlẹ̀ ṣọ́ wa pa? You are the reason why I'm happy. Seriously. Èmi lọ wá. Okay. Èmi náà wà nílé. My intention off a little bit on internet and
Dave! Dave!
hold on.
Dave!
Kí ló ṣe ẹ́, Becca? What came over you?
Dave! Mo ṣe fún ẹ. Àwọn ni mo ti ṣe. Kí ló tó dislike me?
What are you saying?
Just shut up. Ṣé mi ò dá tó lọ́mọbìnrin ni? Look at me, ṣé mi ò dá tó ní ọmọbìnrin ni? Ṣé mi ò ṣe èèyàn tó lè kẹnu sí ni?
Kí ló ṣẹlẹ̀?
Dave, sọ fún mi, ṣé wọn kì í ṣe, ṣé mi ṣe rí mọ́ ẹ ni?
Calm down.
Ṣé mi ò kì í ṣe obìnrin ni?
Ó dẹ̀ ní sùúrù.
Shut up! I'm still talking. Just shut the hell up!
Do you want to calm down? You are talking to Dave.
Shut up! Shut up! You think I'm talking?
This is Dave.
Waited for so long!
Oh my God. Becca, Becca, can you calm down?
You think this is a joke?
Calm down.
Okay, please listen to me.
I listen, okay.
Listen good.
I'm listening.
Dave, láti ọdún tí mo ti mọ̀ ẹ́, láti ọdún tí ìpínlẹ̀ ti ń ṣọ̀rẹ́, òun ti dín ìrẹ̀ fi pé kò tẹ̀ kẹ́nu sí mi, òun ti ẹ̀rọ ọ̀pọ̀bìnrin ní mi, àbí?
I'm listening.
Èmi wá di stranger nínú ilé títí ẹ̀. Èmi wá débi, màmá débi, màmá ṣe bí ẹni tí ò mọ̀ rí.
I will do all your biddings.
Yo!
I will do all your biddings.
Yo! Èmi di stranger nínú ilé títí ẹ̀.
Becky, Becky,
Láti ọdún yìí, Dave!
Becky,
Láti ọdún yìí tẹ̀mí pẹ̀lú ẹ̀ ti wà. Ọ̀rẹ́ pẹ̀lú sí èmi. Ayé kọ́kọ́ sẹ́.
it's okay.
Èmi di stranger nínú ilé títí ẹ̀.
It's okay. It's okay. Calm down.
Yo!
We can work.
Yo, Dave! Shut up! I'm still talking.
Mo ti sọ.
Ìwọ!
Mo ti sọ.
Listen. Listen and listen good. And answer your question, Patrick.
Becca, my chest.
Shut up! Shut up! I never liked him!
Your fiancé?
Please shut up.
Mo ti sọ.
I never liked him. Patrick, àárín mi àti ẹ̀ ò tún gún mọ́ látẹ̀ní lọ. Gbogbo nǹkan tó ń jẹ́ káàárín obìnrin àti ọkùnrin gún ó di gbére láàárín mi pẹ̀lú ẹ̀. Nítorí wípé àjàtúká báyìí òun ni tàgbáàrin. Èyí tí ń bá wá níbí ní èní yìí, àràárọ̀ mọ́. Torí pé àbá tí alágẹmọ bá dá, òun lòòṣà òkè ń gbà. Kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀. Púrọ́ àbálẹ̀ èṣù. Èmi ni wọ́n jẹ́ kó hate mi, mo jáde nítorí ẹ̀ kó hate mi.
Oh my God.
Mi ò love ẹ̀, ìwọ ni mo love.
Momo, I know.
Ìwọ ni mo love.
It's okay.
I never thought it would last this long. Damn it! Hello? Diana, where are you? Mo ti dé ìbáyìí now. Oh, please, má dá mi dúró, má dá mi dúró, okay. Má dá mi dúró. All right. Dave, you know what are you doing here?
I should be asking you. Come here.
Oh, no.
Look at you.
Look at you walk.
You want to see place?
Can you imagine? Kí ló wá ṣe ń bì báyìí?
Kí ni wọ́n náà wá ṣe?
Èmi wá dúró tọ̀rẹ́ mi ni, a fẹ́ lọ sí birthday party kan ni.
Really?
Yes.
Yeah. Kọ́kọ́ máa ń kú lọ́fẹ̀ẹ́ ìdórí mi ń bí báyìí.
Ìwọ bọ̀bọ̀ yìí, ìwọ.
Ṣé mo kò dà?
Kí ni mo ṣe?
Anyway, ṣé spare key mi ṣì wà lọ́wọ́ ẹ̀?
Ìwà ń lè nà báwo ìfẹ́ sọ stop. Mo ò lè sọnù, kò possible. Close ló wà nílé.
Àtìgbà tí wà àti Patrick ti ní mi ò ti gbúrò ẹ̀ mọ́. Ó ní mi ò ti gbúrò ẹ̀ mọ́.
Òkè bí ni ò jẹ́ ká rí tọ̀run.
Àbí Patrick ni ò jẹ́ ráyè.
You are my own. Hello? Over here, come over here. What's up? Bó ti pẹ́ jù náà. Have your seat, please. Dave, meet my friend Diana. Diana, meet my friend.
My childhood friend, like, ó ti pẹ́ gan.
Okay.
Then I meet.
How are you?
I'm fine, thank you.
Becca. I don't know where she's from. I don't know who she is. But I believe I've seen my wife.
Ah, ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? Stop that. Ah, you're just meeting someone for the first time when you've seen your wife. How? Báwo lè fẹ́ ṣẹlẹ̀ náà?
Anyway, at least I've made my intention known.
I know my friend. And I know my friend. Mo mọ̀ pé bó ṣe wà yẹn, o kì í ṣe taste ẹ̀. O ò ṣe taste ẹ̀ bóyá wà yẹn.
We shall see. Anyway, what would you like to drink?
Dave, èmi tí mo kọ́ dé ibà ẹ̀gọ́, wọ́n fà mí lẹ́ni tí mo fẹ́ mu.
Oh, forgive me. Oh, forgive me.
Now, Abba.
Okay, kí lẹ fẹ́ mu?
Because a máa tó máa lọ náà. Nǹkan tó bá ti fún wa náà la máa mú.
Okay. Barman. It's okay. You have me now. You don't have to shoot me. I love you. Ogun gbọ́, Ọya, everything gbọ́. Gbogbo rúmọlẹ̀ ń gbọ́ pé tiẹ̀ ni mo ṣe. And as for Diana, your friend, she's gone. Shut up. Shut. Mo ti sọ.
I killed Diana.
Ò ní believe nǹkan tí doctor sọ fún mi. Just wait now, ò ní believe ẹ̀. Sọ pé scan tí mo lọ ṣe, doctor says pé twins ló wà nínú mi. Yes, yes, double blessing. Oh yes, yes, this calls for the celebration. I can't wait. Okay, I'm waiting for you. All right, darling. All right, bye.
You don't have to. You don't have to. You know I love you. Oh my God. Kí ló ṣẹlẹ̀? Níbo ló ti rí ìbọn?
I'm Inspector Desiree Johnson from the state CID.
Police. All
Forget that, Dave.
you.
She was going to kill you. She will leave if she gets to the hospital in 30 minutes. I have your conversations recorded and I already called for backup and the ambulance will be here. I didn't know what the situation will be like, so I had to do something.
Oh my word.
Alpha Eco, where are you?
Becca.
Okay.
Oh. Was that the first time? Wow. It was a good experience. Let me see. Oh, he did it again. Okay. Wow. Wow. So, very interesting. What happened with this your Canada girl that was like? You were in Canada initially. Europe 6 times. Canada.
Everything is but simpler than you can ever imagine. More entangled that we can.